Olúwa fagbára rẹ hàn. Lórúkọ Jésù, ní àárọ̀ yìí, Olúwa fagbára rẹ hàn. Ní àárọ̀ yìí, lórúkọ Jésù, Olúwa fagbára rẹ hàn. Olúwa ṣìyanu ńlá. Olúwa bá gbogbo ọkàn pàdé. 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 Olúwa járí ọ. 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 Olúwa ṣìyanu ńlá. Olúwa ṣìyanu ńlá. Olúwa bú jáde. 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 Olúwa nawọ́ agbára rẹ. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ. Jésù Kristi Olúwa wa, àmín. Ìwọ tó bá ń gbóhùn mi lọ́wọ́lọ́wọ́ báyẹn, ẹ má bínú. It's a technical issue that we are just still working on. Mo rò pé ẹ̀ ń gbọ́ mi. Ẹ̀kọ́ á ṣe mí ní àǹfààní kan lọ́wọ́lọ́wọ́, bóyá orí fóònù ni tàbí ẹ ti gbọ́ mi wọ, bóyá lórí Facebook tàbí lórí fóònù ni àbí lórí rédíò yẹn. Mo fẹ́ kó wá pe àwọn èèyàn, kó pe àwọn èèyàn wá. Mo fẹ́ kó pe àwọn èèyàn wá. Mo fẹ́ kó pe àwọn èèyàn wá, pé kó pe àwọn èèyàn wá, pé kán wá sínú àdúrà yìí lọ́wọ́lọ́wọ́, torí àkókò wa tá à ń ṣe kọ́ rere yìí. Ṣùgbọ́n tó bá lè gbọ́ ẹ, wá jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ láti lọ pè wọ́n wá pé ẹ máa bọ̀, máa bọ̀, àdúrà wà lótìtọ́ o. Kò sóhun tó máa mú apàdúrà jẹ àfi tó a bá sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àdúrà ò ní sí lónìí. Bẹ́ẹ̀ kò bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Ìwọ tó wà nínú àdúrà yìí, ó kú oríire pé oore ọ̀fẹ́ ńlá tí Jésù fún wa lónìí. Ẹ kò dúpẹ́ fún àánú ńlá. Ẹ kò dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ẹ kò dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà lónìí níwájú Ọlọ́run. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó máa ṣeun o. Ọba tó pọ̀ nípa tagbára, ọba tó gbogbo agbára lọ́wọ́, ọba tí ò fi mí sílẹ̀ rí. Dúpẹ́ Ọlọ́run, ọba tó dó tì wá, ọba tó jẹ́ agbára wa, ọba tó jẹ́ ìrànlọ́wọ́ wa, ọba tó jẹ́ ibi ìsádi wa, ibi agbára wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó máa ṣeun o. O ṣeun lórí ayé mi, o ṣeun lórí ọ̀nà mi gbogbo, o ṣeun lórí iṣẹ́ mi, o ṣeun nínú ayé mi, o ṣeun lórí ayé mi, o ṣeun lórí ayé mi, o ṣeun lórí iṣẹ́ mi, o ṣeun lórí iṣẹ́ mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù bó o ṣe. Bàbá mi, ò mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ṣe. Ọlọ́run ìyanu, ó mà ṣe. Akọ́dá ayé, ó ṣe. Ọlọ́run ìgbàlà ńlá, ó mà ṣe o. Ó ṣe nínú ayé mi gbogbo, ó ṣe lórí iṣẹ́ mi gbogbo. Ọba tó fún ọ láǹfààní láti jẹ́ kó jẹ́ èèyàn láyé, ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ kó sọnù, ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ kó di fíafíà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe o. Ayé ń lépa, Ọlọ́run ni ò jẹ́, Ọlọ́run ni ò gbà fún wọn. Olùgbàlà, ó máa ṣeun o. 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 Ọlọ́run ìyanu, ó máa ṣeun. Ọlọ́run ìyanu, ó máa ṣeun. Ọlọ́run mi, ó máa ṣeun. Ẹlẹ́dàá mi, ó máa ṣeun. Lọ Jésù bó dẹ̀ ṣe ń dúpẹ́ yẹn, jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ. Wọ́n tó bá ń join lórí Facebook, tó mọ̀ pé èèyàn ń join lórí phone, bẹ̀rẹ̀ sí pè wọ́n, bẹ̀rẹ̀ yẹ àdúrà wà o. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́, o ṣé o, o ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o, o ṣé Ọlọ́run ìgbàlà, o ṣé Ọlọ́run ìwòsàn, o ṣé Ọlọ́run mi, o ṣé Ọlọ́run mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe.
Bàbá, ò bá fi ẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run alààyè yìí. Ò bá fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run alààyè yìí. Kó o dúpẹ́ tọkàntọkàn pé Ọlọ́run mi ni ọ́. O ṣe ń gbogbo ọ̀nà. O ṣe, Olódùmarè, o ṣe. Alágbára mi, o ṣe. Ọlọ́run mi, o ṣe. Akọ́dá ayé mi, o ṣe. Ọlọ́run Ísírẹ́lì, ó mọ̀ ṣe é. Ọba tí ò jẹ́ gbé ọgbìn. Ọba tí ò jẹ́ ó sọnù. Jésù, ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run ó mà ṣeun. Jésù ṣe o. Èmi yóò máa yìn ọ́ o, bàbá, bàbá o. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Akọ́dá ayé, ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Ó yá, dúpẹ́ sẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Àkọ́dá ayé, èmi yóò yìn ọ́ o, bàbá. Kábíyèsí, ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Àkọ́dá ayé, ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Bàbá mímọ́ o, èmi yóò máa yìn ọ́ o, bàbá. Kábíyèsí ńlá, máa yìn ọ́ o, bàbá. Olórí ayé, ọba tí kò jẹ́ kí Sátánì kó fi wá ṣe yẹ̀yẹ́. Kábíyèsí ńlá. Àwa yóò máa yìn ọ́ o, bàbá.
Ẹgbẹ́ rẹ̀ ṣe ń dúpẹ́ yẹn. Mo sọ fún wa, mo ní pé àkókò wa kọ́lá mo fẹ́ kó wá jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ. Mo fẹ́ kó o share video yẹn as much as possible. Ìwọ tó bá wà lórí fóònù, pé àwọn èèyàn síbà yìí, jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ. Má dákẹ́ o, má dákẹ́, má dákẹ́, pé ọmọnìkejì ẹ. Mo fẹ́ kó o ṣe àdúrà wa o. Mo fẹ́ pé mo gba àkókò yìí, ṣùgbọ́n mo fẹ́ ká jọ yin Ọlọ́run, ká jọ gbé Ọlọ́run ga. Mọ̀ pé ìyanu á sì ṣẹlẹ̀ lórí ayé ẹ. Àdúrà yìí kò ní lọ lásán. Ó rí ohun ìyanu, ó rí ohun ògo, ó rí ohun ìyanu, ó sì rí ẹwà Ọlọ́run lórí ayé ẹ. Mo fẹ́ kó dúpẹ́ lọ. Jésù máa ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Olùgbàlà máa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Jẹ́ ẹlẹ́rù ní ògo yẹ ẹlẹ́rù ní ògo yẹ o. Ó ṣé o bàbá, bàbá o màmá ṣé o ẹlẹ́rù ní, ẹlẹ́rù ní bàbá ògo yẹ ẹlẹ́rù ní ògo yẹ o Olódùmarè ńlá o ṣé o bàbá ó ṣé o ẹlẹ́rù ní ògo yẹ Olódùmarè ńlá ẹlẹ́rù ní bàbá mímọ́ ògo yẹ o bàbá ṣé o bàbá ṣé o ẹlẹ́rù ní Olódùmarè ńlá ògo yẹ ẹlẹ́rù ní ògo yẹ bàbá o ṣé o bàbá mi àgbà o ṣé o ẹlẹ́rù ní, ẹlẹ́rù ní ògo yẹ Olódùmarè ńlá ògo yẹ o kábíyèsí ńlá o ṣé o lórí ayé mi ṣé o ó yá sọ bẹ́ẹ̀ o ṣé o bàbá ṣé o lórí ayé wa ṣá o ṣé o ọba ńlá o ṣé o ṣé o kábíyèsí àgbà mímọ́ ṣé. Alágbára gíga kábíyèsí là ṣé o Olódùmarè o ṣé o bàbá o ṣé o Olódùmarè o ṣé o bàbá bàbá ṣé o oní òsọ bẹ́ẹ̀ ṣe ṣé o bàbá kábíyèsí ńlá ṣé o ṣé Olódùmarè mi o ṣé o bàbá kábíyèsí sẹ́ ṣé o mo ní kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ṣé o bàbá bàbá Ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó ṣeun lórí ilé mi gbogbo. Ọlọ́run ó ṣeun gbogbo ọ̀nà mi gbogbo, sórí iṣẹ́ mi. Bẹ́ẹ̀ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run yìí ó ṣe. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Ọlọ́run ìgbàlà mi, ó máa ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fẹ́ kó sọ fún Ọlọ́run tá a rí gbogbo mi tí ń ṣẹ̀ sí ìwọ Jésù. Olúwa, jọ̀ọ́ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, ṣàánú fún mi. Olúwa, dárí àṣírí mi jì mí, kó ṣàánú fún mi. Ọwọ́ àánú Ọlọ́run kan kan ayé mi lónìí. Olóhùn ó ṣàánú fún ẹni tí ó ṣàánú fún o. Ẹ kó gbàdúrà: Olúwa, jẹ́ kí n rí àánú. Olúwa, jọ̀ọ́ jẹ́ kí n rí àánú. Olúwa, tọwọ́ àánú rẹ bọ́ ayé lónìí. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Ọwọ́ àánú Ọlọ́run kan ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run kan iṣẹ́ mi. Ọwọ́ àánú Ọlọ́run kan ilé mi. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Olúwa, jọ̀ọ́ jẹ́ kí ọwọ́ àánú rẹ kó kàn mí. Olúwa, fi ọwọ́ àánú rẹ kàn mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọwọ́ àánú rẹ lórúkọ Jésù, Olúwa fi kàn mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa, fi ọwọ́ àánú rẹ ńlá rẹ kàn mí lónìí. Olúwa, fi ọwọ́ àánú rẹ kàn mí. Olúwa, fi ọwọ́ àánú rẹ kàn iṣẹ́ mi. Bẹ́ẹ̀ kó fi ọwọ́ àánú rẹ kàn ilé mi. Bẹ́ẹ̀ kó fi ọwọ́ àánú rẹ kàn ayé àwọn ọmọ mi. Olúwa, ọwọ́ àánú kàn mí lónìí. Ọwọ́ àánú Ọlọ́run kàn mí, kàn iṣẹ́ mi, kàn ọ̀nà mi. Ní orúkọ Jésù, Olúwa, fi ọwọ́ àánú rẹ bẹ̀ mí wò. Olúwa, fi ọwọ́ àánú rẹ bẹ̀ ayé mi wò. Olúwa, fi ọwọ́ àánú rẹ bẹ̀ iṣẹ́ mi wò. Olúwa, fi ọwọ́ àánú rẹ bẹ̀ ilé mi wò. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ọwọ́ àánú ńlá, ó yá máa bọ̀ lórí ayé mi o. Ọwọ́ àánú ńlá, ó yá máa bọ̀ lórí ọ̀nà mi o. Ọwọ́ àánú ńlá máa bọ̀ lórí ilé mi gbogbo. Ọwọ́ àánú ńlá ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Olúwa, fi ọwọ́ àánú rẹ kàn mí lónìí. Olúwa, fi ọwọ́ àánú rẹ kàn ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Mo ní alágbára ń bẹ lọ́dọ̀ rẹ, alágbára
Wà lọ́dọ̀ mi.
Alágbára ń bẹ lọ́dọ̀ rẹ o.
Alágbára wà lọ́dọ̀ mi.
Alágbára ń bẹ lọ́dọ̀ rẹ o. Alágbára
Wà lọ́dọ̀ mi.
Alágbára ń bẹ lọ́dọ̀ mi o. Alágbára
Wà lọ́dọ̀ mi.
Alágbára ń bẹ lọ́dọ̀ rẹ o.
Wà lọ́dọ̀ mi.
Alágbára ń bẹ láyé mi o.
Lọ́dọ̀ mi.
Alágbára ń bẹ láyé mi. Alágbára wà lọ́dọ̀ mi. Alágbára ń bẹ láyé mi o.
Wà lọ́dọ̀ mi.
Alágbára ń bẹ lórí rẹ o. Alágbára
Wà lọ́dọ̀ mi.
Alágbára ń bẹ lọ́dọ̀ mi o. Alágbára wà lọ́dọ̀ mi. Alágbára ń bẹ láyé mi o. Alágbára ń bẹ láyé mi o.
Lọ́dọ̀ mi.
Alágbára mi o.
Lọ́dọ̀ mi.
Alágbára ń bẹ lọ́dọ̀ rẹ o. Alágbára wà lọ́dọ̀ mi. Alágbára ń bẹ láyé mi o. Alágbára wà lọ́dọ̀ mi. Ó porúkọ Jésù. Olúwa, náwó agbára sórí ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbára Ọlọ́run gbé mi wọ̀. Wọ́n náwó agbára rẹ sórí ayé mi, ayé mi gbàgbára. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Lórúkọ Jésù, mẹtọ́lì kálí bàṣúdàgàbà. Màlí brodoko pálí zoto tọ̀lẹ́gọ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, náwó agbára rẹ sórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ìwọ ayé mi gbàgbára. Ìwọ ayé mi gbàgbára. O ní orúkọ Jésù, ayé mi gbàgbára. Lẹ́kọ̀ọ́ porúkọ Jésù, agbára ńlá wọnú ayé mi lọ. Ní orúkọ Jésù, agbára ńlá wọnú ayé mi lọ. Ní orúkọ Jésù, agbára ńlá wọnú ayé mi lọ. Orúkọ Jésù, ayé mi gbàgbára. Orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù dáadáa, ayé mi gbàgbára. Ní orúkọ Jésù, ayé mi gbàgbára. Orúkọ Jésù dáadáa, pé kí ayé rẹ kó gbàgbára. Orúkọ Jésù, ayé mi gbàgbára. Orúkọ Jésù dáadáa, ayé mi gbàgbára. Ní orúkọ Jésù, ayé mi gbàgbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó o pe àwọn ẹ̀ sínú àdúrà yìí. Má gbàgbé láti ṣe.
Mo gbàdúrà fún ìwọ tó ń ṣiṣẹ́ yẹn lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé ẹ. Ọ̀run rántí ẹ, ọ̀run rántí ẹ, ọ̀run rántí ayé rẹ lónìí. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa àti wáyé mi. Má fi mí sílẹ̀, kéṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi dìde máa jagun lọ láyé. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi. Má fi mí sílẹ̀, kéṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi dìde máa jagun lọ. Ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi. Má fi mí sílẹ̀, kéṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi dìde máa jagun lọ. Óyá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi. Má fi mí sílẹ̀, kéṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi dìde máa jagun lọ. Ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi. Má fi mí sílẹ̀, kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi dìde máa jagun lọ. Óyá, ìṣẹ̀dá mi, bàbá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi. Má fi mí sílẹ̀, kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi dìde máa jagun lọ. Dìde máa jagun lọ. Ó yẹ kó gbogbo mi fún mi. Máa jagun lọ. Dìde máa jagun lọ. Dìde máa jagun lọ. Dìde. Lórí ọmọ dìde máa jagun lọ Olódùmarè. Gbogbo wa fún wa sẹ́lẹ̀. Wọ́n ní kó bọ̀ tá ayé wa wí o. Wọ́n ní kó gbẹ́rẹ́ wa fún wa o. Wọ́n ní kó gbogbo ra lórí ayé wa o. Jagun ńlá. Ó porúkọ Jésù, Olúwa dìde nítorí tèmi. Nítorí ayé mi dìde. Nítorí ayé àwọn ọmọ mi dìde. Nítorí ọ̀nà mi dìde. Ẹ kó porúkọ Jésù dáadáa. Olúwa dìde nítorí tèmi. Olúwa dìde nítorí ayé mi. Ẹ kó porúkọ Jésù, Olúwa dìde kó gbẹ̀tọ́ mi fún mi. Olúwa dìde kó gbẹ̀tọ́ mi fún mi láyé. Olúwa dìde kó gbẹ̀tọ́ mi fún mi. Olúwa dìde kó gbẹ̀tọ́ mi fún mi. Àkókò tó. Rántí pé oṣù yìí ti fẹ́ parí o. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ní orúkọ Jésù, Masaka Talikapaya. Malubredoko Palu Zagaba. Orúkọ Jésù, ọba tó pọ̀ nípa tàgbà. Olúwa mú ẹ̀tọ́ mi wá. Ní orúkọ Jésù, orúkọ Jésù ní tó wáyé. Olúwa ló gbẹ̀tọ́ mi fún mi ṣẹ́. Olúwa ló gbẹ̀tọ́ mi fún mi ṣẹ́. Olúwa ló gbẹ̀tọ́ mi fún mi ṣẹ́. Lọ́wọ́ ènìyàn tí ẹ̀tọ́ mi wà. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Lọ́wọ́ ènìyàn tí ẹ̀tọ́ mi wà. Olúwa ló gbẹ̀tọ́ mi fún mi. Ní orúkọ Jésù, oṣù yìí fẹ́ parí. Ọdún yìí tuntun lọ nìyẹn. Orúkọ Jésù. Ní orúkọ Jésù, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Orúkọ Jésù, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbà á. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbà ire mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbà ire mi o. Olúwa gbà á fún mi. Ayérayé gbàṣẹ. Ọlọ́run gbà á o.
Olúwa gbà ire mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà ire mi o. Olúwa gbà
á fún mi.
Olúwa gbà ire mi o. Olúwa gbà á fún mi. Ẹ orúkọ Jésù, ẹ̀tọ́ mi ò gbúdọ̀ gbé. Ẹ̀tọ́ mi ò gbúdọ̀ gbé. Gbogbo yẹn, mo fẹ́ kó mọ̀ pé o ní ẹ̀tọ́ o. Àbí tó o bá mọ̀ pé o ní nǹkan, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé o ní ẹ̀tọ́ láyé. Ẹ kó orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ẹ̀tọ́ mi ò gbúdọ̀ gbé. Ẹ̀tọ́ mi ò gbúdọ̀ sọnù. Ayé ò gbúdọ̀ jẹ mí máyé. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù bí tó wà yẹn sẹ́ẹ̀. Olúwa, lọ gba ẹ̀tọ́ mi fún mi. Ohun tó tọ́ sí mi láyé, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́ o. Ohun tó tọ́ sí mi, ẹ̀tọ́ mi lórílẹ̀‐èdè yìí, Olúwa gbà á. Olúwa fi agbára gbà á. Ẹ̀tọ́ rẹ lọ́wọ́ ọkọ rẹ, ẹ̀tọ́ rẹ lọ́wọ́ ọmọ rẹ, ètí ayé ò fẹ́ kó fún ọ̀pọ̀ lápá ní àwọn ọmọ mi ò tọ́jú mi. Wọ́n fẹ́ tọ́jú ẹ, ṣùgbọ́n ayé ló ní kán gbàgbé ẹ. Orúkọ Jésù sẹ́, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa gbà ẹ̀tọ́ mi fún mi lónìí. Mukari awusa gada yàrá bẹ́ẹ̀ kó orúkọ Jésù mi sọ dàgàbà bóde yà. Orúkọ Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Màdíàdà kúdàgàbà sídàbà wò. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù, Olúwa lọ mú ẹ̀tọ́ mi wá. Olúwa lọ mú ẹ̀tọ́ mi wá. Olúwa lọ gbẹ̀tọ́ mi wá lọ́wọ́ ènìyàn. Ẹ̀tọ́ mi ti bẹ lọ́wọ́ ènìyàn sẹ́, ní orúkọ Jésù, Olúwa gbà jáde. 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 Bẹ́ẹ̀ kó múra sí dáadáa. Èèyàn fẹ́ filẹ̀ o, ayé ò fẹ́ kó rí gbà. Ìwọ ló jà gbàṣẹ́. Olúwa lọ gbẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ mi tó bọ́, ẹ̀tọ́ mi tí ayé jí gbé, ẹ̀tọ́ táyé fi ń dùn mí, ẹ̀tọ́ mi tí ayé fi ń jẹ mí níyà, ní orúkọ Jésù, ó yá gbẹ̀tọ́ mi fún mi. Ọba tó pọ̀ nípa àti agbára, ó yá gbẹ̀tọ́ mi fún mi. Ó yá lọ gbà wá. Olúwa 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 lọ gbà wá. Orúkọ Jésù dáadáa. Olúwa lọ gbà wá. Orúkọ Jésù dáadáa. Olúwa lọ gbà wá. Ẹ̀tọ́ mi ti ń bẹ lọ́wọ́ ènìyàn, orúkọ Jésù. Ẹ̀tọ́ mi ti ń bẹ lọ́wọ́ ènìyàn, màlíà gàbà. Ẹ̀tọ́ mi ti ń bẹ lọ́wọ́ ènìyàn, ní orúkọ Jésù. Ẹ̀tọ́ mi ti ń bẹ lọ́wọ́ ènìyàn, orúkọ Jésù dáadáa. Ẹ̀tọ́ mi ti ń bẹ lọ́wọ́ ènìyàn, ní orúkọ Jésù. Ẹ̀tọ́ mi ti ń bẹ lọ́wọ́ ènìyàn. Óyá, óyá, óyá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà jáde ní orúkọ Jésù. Màtàtàtàtà màlúù bàgàbà. Óyá, óyá, óyá. Oṣù tí fẹ́ lọ nìyẹn. Gbogbo agbára tó ń fa ayé rẹ ṣeré, gbogbo agbára tó ń fa ayé rẹ tayò, ó yá pé orúkọ Jésù. Wọ́n lọ, oṣù tí fẹ́ lọ nìyẹn. Oṣù tí fẹ́ lọ, Olúwa lọ gbà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, kágbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró.
Hallelujah.
Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, kágbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró.
Hallelujah.
Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, Kó múra sí. Bá ṣe ń kọrin, mo rí pé ọwọ́ kan ó fẹ́ tọwọ́ bọnú báàgì ẹnìkan. Tẹ́ pé ọwọ́ yẹn ń tọwọ́ bọnú báàgì tó mú rí, ọwọ́ tó fẹ́ tọwọ́ tó fẹ́ mú nǹkan jáde. Á ní pé ó fẹ́ fi nǹkan bẹ́ẹ̀ ni ìbá ní pé bóyá ò bá filẹ̀ pé jẹ́ kó fi nǹkan tó fẹ́ fi bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó tún fẹ́ mú nǹkan tí Ọlọ́run fẹ́ fún ọ. Gbogbo ọwọ́ ajínigbé lórí ayé mi o. Gbogbo ọwọ́ agbárí sọnù. Gbogbo ọwọ́ abárijẹ́. Gbogbo ọwọ́ ire dànù. Gbogbo ọwọ́ kọ́wọ́ lórúkọ Jésù tí ń wọnú ayé mi wá. Gbogbo ọwọ́ kọ́wọ́ lórúkọ Jésù tí ń jíire mi gbé. Ní orúkọ Jésù, Olúwa gé dànù. Every evil hand. Ọwọ́ kọ́wọ́ mi ali protocol baliada. Ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu. Ọwọ́ tí ń yọ iṣẹ́ mi lẹ́nu. Ọwọ́ tí ń yọ ọ̀nà mi lẹ́nu. Olúwa gé dànù. Olúwa mú ọwọ́ àìní kúrò lórí ayé mi. Olúwa mú ọwọ́ àṣetì kúrò lórí ayé àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa mú ọwọ́ ìbànújẹ́ kúrò lórí ayé mi o. Ọwọ́ kọ́wọ́ tí ń jíire lọ́wọ́. Ọwọ́ kọ́wọ́ tí ń jíire gbé. Ọwọ́ abarejẹ́ ní orúkọ Jésù. Ọwọ́ náà kò sọnù. Ó yá, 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 ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa mú ọwọ́ kọ́wọ́ kúrò lórí ayé mi. Ní orúkọ Jésù, ọwọ́ tí ń jíire mi gbé o. Ọwọ́ tí ń jíire mi sá lọ. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù sẹ́. Ìyẹn ló fi múra dáadáa. Ọwọ́ tó ń jíire gbé. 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 Ọwọ́ tó ń jíire sá lọ. Ọwọ́ náà lórúkọ Jésù kó sọnù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màyàkàtàlíàbà ní ọwọ́ ìkà ènìyàn ní orúkọ Jésù lórí ayé mi. Ìwọ ọwọ́ yìí, lórúkọ Jésù, ṣègbè. Gbàdúrà sẹ́. Ọwọ́ ìkà ènìyàn tí ń yọ ayé mi lẹ́nu. Ọwọ́ ìkà ènìyàn tí ò fẹ́ kó o ṣe rere. Ọwọ́ ìkà tó ní kó o wáyé lásán ní orúkọ Jésù. Ọwọ́ ìkà ènìyàn tó ní kó o wáyé lásán pé kó má rohun rere tọ́ka sí. Orúkọ Olúwa gé ọwọ́ ọ̀tá dànù. Olúwa gé dànù. Ọwọ́ ibi gé dànù. Ọwọ́ àṣetì gé dànù. Orúkọ Jésù, oṣù tí ń lọ nìyẹn. Bẹ́ẹ̀ kó mọ̀ pé ìparí oṣù ló wà yìí o. Mùgàgàbà gbódàgàbà. Mo kó pètò líàbà tó bá wọ Monday, oṣù tó ń bọ̀ ló wọ̀ yẹn. Ràgàbà kàtàkàtà yàbà. Orúkọ oṣù yóò gbúdọ̀ lọ. Ní orúkọ ọwọ́ tí ń dí ayé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọwọ́ tí ń yọrí mi sẹ́yìn. Ní orúkọ Jésù, ọwọ́ tí ń jẹ ayé mi lógun. Ọwọ́ tí ò fẹ́ kí n jẹ́ nìyẹn. Ní orúkọ Jésù, ọwọ́ tí ò fẹ́ kí ire kó pọ̀ sí fún mi. Orúkọ Jésù, Olúwa báwọ̀ ọ̀tá wí. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù, kọ́lọ́run kó mú ọwọ́ ọ̀tá. Ní orúkọ Jésù, ọwọ́ ọ̀tá lórí ayé mi. Ní orúkọ Jésù, Olúwa mú kúrò, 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 Olúwa mú ọwọ́ ibi kúrò lórí ayé mi. Olúwa mú ọwọ́ ibi kúrò iṣẹ́ mi. Olúwa mú ọwọ́ ibi kúrò lórí ayé mi. Àní gbàdúrà sẹ́, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ gbà mí lẹ́yìn mo lè má tètè rí ohun tẹ̀ ń kọ bíi comment yín bẹ́ẹ̀ wọ́n ti bá ń sọ̀rọ̀ fún mi jẹ́ pé bóyá ẹ̀ ń sọ̀rọ̀ kan, because I'm looking at two pages. I'm looking from Festus Akindele and I'm looking from my Akoko Ayomi. So we're on live on Festus Akindele, which is different one from Akoko Ayomi. Ẹ má bínú pa síbẹ̀ lẹ́nìí because we on. So tẹ́ bá ń sọ ọkọ mi, mo lè má rí because I'm looking on the Akoko Ayomi. So I'm trying to look at the both page. And so nǹkan bí tẹ́ bá ń sọ, kẹ́ má bínú, mo kàn sí láti jẹ́ kan pé mo lè má rí nǹkan tẹ́ ń sọ. You have on Akoko Ayomi and I'm on Festus Akindele, so please just bear with me for today. Hallelujah. Ẹ kó gbàdúrà sẹ́, àní oṣù tó ń lọ, Olódùmarè, àní ẹ̀tọ́ mi táyé fi ń dùn mí, Olúwa gbà fún mi. Olúwa, wọ́n ti ń tọ́ bọ ayé mi ti múre mi sẹ́. Lórúkọ Jésù, Olúwa gbárí mi fún mi sẹ́. Olúwa mú ọwọ́ ìkà ènìyàn kúrò lórí ayé mi. Lórúkọ Jésù, ọwọ́ tí ń wọnú ayé mi tí ń jíire mi gbé. Ọwọ́ tí ọwọ́ àrẹ̀pọ̀ Ọlọ́run ò gbàdúrà.
Àwa dàbí ẹ̀ ń gbọ́ Ọlọ́run ò gbọ́ àdúrà. Àwa dàbí ẹ pé Ọlọ́run ò kì í gbọ́ àdúrà. Ọlọ́run ń gbọ́ àdúrà. Ọwọ́ tí ń ja ayé mi lógun. Orúkọ Jésù, ọwọ́ tí ń ja ayé mi lógun. Ọwọ́ tí ń ja iṣẹ́ mi lógun. Ọwọ́ tí ń ja ayé àwọn ọmọ mi lógun. Màyàgàbà kó tàyàbà. Ọwọ́ tí ń ja ayé mi lógun. Lórúkọ Jésù, mẹsíkà tàlíàbà. Màlíkè rabagaba. Màtótótó lẹ́kẹ̀tẹ̀. Ó yá, gbàdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá o, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá o, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá o, ọmọ aráyé ń jẹ mí níyà. Ọmọ aráyé fẹjọ́ mi sùn. Gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá o, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá o, ọmọ aráyé ń jẹ mí níyà. Ọmọ aráyé ń fẹjọ́ mi sùn. Gbẹ̀tọ́ mi fún mi. Ó yá o, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Kábíyèsí, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá o, ọmọ aráyé ń jẹ mí níyà. Ọmọ aráyé ń fẹjọ́ mi sùn. Olúwa, láàrin ẹbí, ìgbà, láàrin ọ̀rẹ́. Ó yá, Olúwa, orúkọ Jésù, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, Olúwa, gbẹ̀tọ́ mi lọ́wọ́ ènìyàn. Lórúkọ Jésù, lọ́wọ́ ènìyàn. Lórúkọ Jésù, lọ́wọ́ ọ̀tá. Ó yá, ó yá, láyé rẹ̀. Lórúkọ Jésù, Olúwa, Olúwa sẹ́, bàbá mi máa ayi màkáyàrá. Olúwa, lórúkọ Jésù, ẹ lọ gbé wá, ẹ lọ gbà wá, ẹ lọ mú wá. Ó yá, ó yá, ó yá, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ó porúkọ Jésù sẹ́, àní ohun rere tí ayé fi ń dùn mí. Ayé mọ̀ pé tó bá lọ́kọ, inú á dùn. Ayé mọ̀ pé tó bá bímọ, inú á dùn. Ẹ wọ́n mọ̀ bẹ́ẹ̀ pé ẹ bá tó bá lè bímọ, inú àkúkú dùn o. Ayé mọ̀ pé tó bá ríwèé ìgbélu yẹn gbà tó ti ń lé káàkiri látijọ́ yẹn pé inú á dùn. Wọ́n mọ̀ bẹ́ẹ̀. Ẹ wọ́n mọ̀ pé tó bá ló láyé, wọ́n náà di nǹkan, ó ṣe nǹkan. Wọ́n mọ̀ bẹ́ẹ̀. Ẹ òun náà fi ń dùn ọ́, òun náà fi ń pọ́n ọ lójú. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́ níbi tó wà yẹn. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ lọ mú ẹ̀tọ́ mi wá fún mi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ lọ gba ẹ̀tọ́ mi lọ́wọ́ agbára tó di ẹ̀tọ́ mi mọ́wọ́. Ẹ lọ mú ẹ̀tọ́ mi wá lọ́wọ́ agbára tó dì mú, lọ́wọ́ agbára tó mú dání. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ mú ẹ̀tọ́ mi wá fún mi. Ẹ gbèjà mi o, ẹ gbẹ̀tọ́ mi fún mi. Àbí tó o bá mẹ̀tọ́ ẹ, ọ̀pọ̀lọpọ̀ mẹ́wọ̀n pé Sátánì kò fẹ́ fi ẹ̀tọ́ yẹn lẹ̀ o. Satan don't want to give you your portion in life. Don't want to release what belongs to you. It's you that will take up the fight. It's you that will take up the fight and fight to take what belongs to you. Èṣù ò fẹ́ fílẹ̀, kò fẹ́ kó o ní, kò fẹ́ kó o gbárí rẹ̀. Fẹ́ kó o porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, níbo lẹ wà? Ẹ dìde nú agbára. Ó yẹ lọ gbẹ̀tọ́ mi wá. Ẹ̀yin ogun ọ̀run o, níbo lẹ dúró sí? Ó yẹ dìde, lọ gbẹ̀tọ́ mi wá. Ẹ̀yin ogun ọ̀run o, níbo lẹ wà? Kàtàdù gòbàwùdàrà.
Ó yẹ lọ já ẹ̀tọ́ mi gbà. Oṣù tún fẹ́ lọ nìyẹn. Gbogbo agbára tó ń fàyè rẹ ṣeré sẹ́, ẹ máa jẹ́ kó máa, ẹ jẹ́ kó máa ṣe lọ, ẹ jẹ́ kó kàn máa ṣe. Gbogbo agbára tó ń fàyè mi tayò, ẹ o, agbára tó ń fàyè mi ṣeré pé àpẹ fílẹ̀ oṣù August, mo rántí pé oṣù August ti fẹ́ lọ, ó fẹ́ wo oṣù August, July ti fẹ́, ó tún fẹ́ lọ. Gbogbo agbára tó ní kó máa bọ́ ọmọ ẹ lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní kó máa bọ́ ọmọ mi lọ́wọ́, gbogbo agbára tó ní ò fẹ́ kí n rí gbà, gbogbo agbára ènìyàn tí ò fẹ́ kí n rí ṣe, gbogbo agbára ènìyàn tí ò fẹ́ kí n wọnú ayọ̀ mi lọ, gbogbo agbára ènìyàn tí ò fẹ́ kí n kó dìde fún ayé mi, gbogbo agbára ènìyàn tí orúkọ Jésù èyí tí ò fẹ́ kí n rí ayé mi gbà. Ọmọ ènìyàn káwùdó pọ́ọ̀lì kàpílà bá mẹ́kọ̀ọ́ pọ̀ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, màlígàrà màlígàrà kọ́tàyà, ó yá, ó yá, ó yá, ó yá, nu agbára ní kò dìde. Ó lọ mú ẹ̀tọ́ mi wá lọ́wọ́ ènìyàn tó dì mọ́ wá, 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 lọ́wọ́ ènìyàn tó di ẹ̀tọ́ mi mọ́ wá, lọ́wọ́ ènìyàn tó di ẹ̀tọ́ mi mọ́ wá, lọ́wọ́ ènìyàn tó di ẹ̀tọ́ mi mọ́ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. N fẹ́ kó mú ara kó gbàdúrà o. Àdúrà kì í pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ o ò mọ̀ bóyá o ní ẹ̀tọ́. Ẹni tí ò bá mẹ́ẹ̀tọ́ òun ní ẹ̀tọ́ kò ní mọ̀ bó ṣe máa gbàdúrà. Ẹni tí ò bá mọ̀ pé ó yẹ kó dáa ju ẹni tí ò bá mọ̀ pé nǹkan rere yẹ òun láyé, òun lè jẹ́yàn, kò ní mọ bó ṣe máa múra sí, kò ní mọ torí kò mọ nǹkan kan pé ayé òun lè dájú báyìí lọ. Ẹni tó bá mọ̀ pé ayé òun lè dájú báyìí lọ ní ó múra kankan, yóò gbàdúrà, yóò faraya. Ṣùgbọ́n tó wọ̀ pé bá ṣe òkú pọ̀, daddy mi òkùnkùn kọ́lé, màmá àwọn òkùnkùn ju báyìí lọ, gbogbo àwọn ìdílé àwọn kò sẹ́ni tó ń ṣe kíní. Ṣùgbọ́n tó bá mọ̀ pé tiẹ̀ lè yàtọ̀, wàá fara àìwọ́ tó wọ́n bá tí tèmi lè yàtọ̀ láàrin ẹbí sẹ́, pé wọ́n ní wọn ò fúnyàn níwèé mọ́, pé èèyàn ò ríwèé gbé gbà, Ọlọ́run lè torí mi bẹ̀rẹ̀. Ẹ o, Ọlọ́run lè tó ọwọ́ tó ẹ ìwọ tó mọ̀ pé Ọlọ́run lè torí rẹ bẹ̀rẹ̀. O fẹ́ kó Ọlọ́run lè torí rẹ bẹ̀rẹ̀. Mo ní torí mi bẹ̀rẹ̀, bàbá torí mi bẹ̀rẹ̀. Mo ní torí mi bẹ̀rẹ̀, bàbá torí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táráyé ó fi yìn ọ́ o, bàbá torí mi bẹ̀rẹ̀. Ó yá o, torí mi bẹ̀rẹ̀, bàbá torí mi bẹ̀rẹ̀. Ah, torí mi bẹ̀rẹ̀, bàbá torí mi bẹ̀rẹ̀. O, iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táráyé ó fi mọ̀ ọ́ o, bàbá torí mi bẹ̀rẹ̀. Orí torí mi bẹ̀rẹ̀ o, bàbá torí mi bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀, bàbá torí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táráyé ó fi mọ̀ ọ́ o, bàbá torí mi bẹ̀rẹ̀. Ó yá o, torí mi bẹ̀rẹ̀, bàbá torí mi bẹ̀rẹ̀. Ó yá, ṣe ọkàn rẹ payá. Orí mi bẹ̀rẹ̀, bàbá torí mi bẹ̀rẹ̀. Ó yá o, iṣẹ́ agbára. Ó yá o, iṣẹ́ ìyanu táráyé ó fi mọ̀ ọ́ o, bàbá torí mi bẹ̀rẹ̀. Mi gbọ́, torí mi bẹ̀rẹ̀ o, bàbá torí mi bẹ̀rẹ̀. Àti ìgbọ̀rí láyé, orí mi bẹ̀rẹ̀, bàbá torí mi bẹ̀rẹ̀. Kò ṣẹlẹ̀ rí. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu aráyé yóò fi mọ̀ ọ́ o, bàbá torí mi, ọmọ Ọlọ́run. Torí mi bẹ̀rẹ̀, bàbá torí mi bẹ̀rẹ̀. Ó yá o. Àyàgàgàgàgà. Olódùmarè, iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu aráyé yóò fi mọ̀ ọ́ o, bàbá torí mi bẹ̀rẹ̀. Bàbá torí mi bẹ̀rẹ̀ o, bàbá torí mi bẹ̀rẹ̀ o, Jésù torí mi bẹ̀rẹ̀ o, bàbá torí mi bẹ̀rẹ̀. Ah, iṣẹ́ agbára, O bàbá tó ọmọ Ọlọ́run, gbàdúrà sá. Torí mi bẹ̀rẹ̀, bàbá tó rí mi bẹ̀rẹ̀ gbọ́. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ah, iṣẹ́ agbára ó, iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́ o, bàbá tó. Oní kí ló lè ṣe, Olódùmarè? Oní kí ló lè ṣe, Olódùmarè?
Torí mi bẹ̀rẹ̀, bàbá tó.
Oní kí ló lè ṣe, Olódùmarè? Iṣẹ́ agbára bàbá, iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́ o, bàbá tó rí. Ó yá, gbàdúrà sá. Orí mi bẹ̀rẹ̀, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Wọ́n ní wọ́n ṣe mọ́. Orí mi bẹ̀rẹ̀, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, ó yá o, iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́ o, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Bàbá rágàbàgàbà, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ó yá o, ó yá, ó yá, ó yá. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Mo bèrè fún mi, ó yá. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Yéé. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Yéé. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ayára. Ó yá, ó yá, ó yá. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ó yá, Olódùmarè. Ó yá, ó yá, ó yá. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Àgàbàgà súgàbà. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ó yá o. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ó yá o. Lórúkọ Jésù. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ ìyanu. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Sẹ́. Bàbá tí lè mi bẹ̀rẹ̀. Olódùmarè. Bàbá tí lè mi bẹ̀rẹ̀. Ó yá, ó yá, bàgàrà. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ó yá, bẹ̀rẹ̀. Ràgàbà ó sì dá. Bàbá tí lè mi bẹ̀rẹ̀. Olódùmarè. Lórúkọ Jésù. Ó yá, múra sí. Bàbá tí lè mi bẹ̀rẹ̀. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Tó bá ní wọ́n ń ṣe mọ́, tó bá ní wọ́n ń fúnyàn mọ́, Ọlọ́run lè ti ẹnìkan bẹ̀rẹ̀. Ẹnìkan lọ́lọ́run máa ń fẹ́. Ẹnìkan ni Ọlọ́run máa ń fẹ́. Ìgbàlà ọkàn ènìyàn láyé, ibì kan ló ti bẹ̀rẹ̀. Ọlọ́run ò ní ìdí èrò púpọ̀ láti ṣèyanu nínú ayé ẹ̀. Ọlọ́run ò ní ìdí ẹni, ibì kan ló ti ń bẹ̀rẹ̀ ìyanu. Ìgbàlà ọkàn ènìyàn, ibì kan ló ti bẹ̀rẹ̀. Ó ní Abrahamu, ó ní ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀, pé tí n bá bá sọ̀rọ̀, á lè sọ fún àwọn ọmọ ẹ̀ lóhun tí mo fẹ́ sọ yìí. Àṣebí kan ni ṣé Abrahamu nìkan ló wà láyé ńgbà yẹn? Òun nìkan kọ́, ṣùgbọ́n Ọlọ́run torí ẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run wo àwọn ọmọ Jákọ́bù, ó wò wọ́n gbogbo wọn pápátá. Ó ń ta ni mo lè gbé délé lọ́wọ́ o láàrin wọn bí tó lè jọ̀gá, torí mo mọ̀ rí pé nǹkan kan ń bọ̀ tó ń bọ̀ nú ayé èyí tí ó fi wọ́n làkàlàkà. Ẹ ta ni mọ́kẹ́? Ó tún wá wo Jósẹ́fù. Ẹ Jósẹ́fù á lè ṣe kíṣẹ́ yẹn. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Àbí tó o bá mọ̀ ohun tó o fẹ́ láyé, àbí tó o bá mọ̀ ohun tó o lè gbà sẹ́, àbí tó o bá mọ̀ ohun tó o lè rí gbà, àbí tó o bá mọ ipò rẹ pé o lè ṣe ju báyìí lọ. Ọlọ́run jọ̀ọ́, wọn agbára rẹ torí mi bẹ̀rẹ̀ ìyanu. Bẹ́ẹ̀ kó gbére mi lé mi lọ́wọ́ o. Bẹ́ẹ̀ kó gbárí mi fún mi. Bẹ́ẹ̀ kó torí mi bẹ̀rẹ̀ sẹ́ iṣẹ́ ìyá wọn ni wọ́n ń ṣe mọ́, bẹ̀rẹ̀ lórí mi. Pé wọ́n ní wọn kì í fún èèyàn mọ́, bẹ̀rẹ̀ lórí mi. Pé yóò kì í ga mọ́, Olúwa bẹ̀rẹ̀ mú mi ga. Ohun èrè torí mi bẹ̀rẹ̀ ìyanu. Ah, Masaya kula pura kaira mundobi kapaya rogagabagaba ragabagaba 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 ragabagaba. Orúkọ Jésù, Olúwa torí mi bẹ̀rẹ̀. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ ní Ọlọ́run Ayọ̀ Babalọ́lá o. Máa wò pé ẹbí Babalọ́lá yẹn tó ń sọ yẹn, ibè èèyàn kan ni Ọlọ́run torí rẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run bàbá Adébóyè, Ọlọ́run torí rẹ̀ bẹ̀rẹ̀ nǹkan ni. Kíní ńkọ́? Bill Gates ńkọ́? Ọlọ́run torí rẹ̀ bẹ̀rẹ̀ nǹkan ni. Ọlọ́run torí rẹ̀ bẹ̀rẹ̀ nǹkan ni. Ẹnìkan lọ́run máa wò sùsùsùsù láàrin ẹbí. Ẹ jẹ́ kí lè bẹ̀rẹ̀ kìíní yẹn. Ẹnìkan tó lọ́ bá fẹ́ ṣe nǹkan láyé, òrè láyé, ẹnìkan láàrin agbé ló máa gbọ́lá fún. Olúwa gbé ọlá fún ayé mi sẹ́, torí mi bẹ̀rẹ̀. Wọ́n ní wọ́n fún yàn ń wé gbèlú mọ́ pé wọ́n ní wọ́n ṣe mọ́ o, wọ́n ní lọ́ọ̀kan ti wá o. Ọlọ́run lè torí ẹ bẹ̀rẹ̀ yanu. Màkúlà bàdìà bó wọ́n ní ànáwó mọ́. Olúwa torí mi bẹ̀rẹ̀ ìyanu sẹ́. Olúwa torí mi bẹ̀rẹ̀, gbé ọlá fún ayé mi ò gbé ògo fún mi. Àbí tó o bá mọ ohun tó o fẹ́ láyé, àbí tó o bá mọ ohun tó o fẹ́, àbí tó o bá mọ ohun tó o fẹ́ sẹ́, àbí tó o bá mọ ohun tí o fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ, àbí tó o bá mọ ohun tí o fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ, ní orúkọ Jésù, mi ro gàdàgà máa ló pè kótólíà máa yẹ kẹtẹlẹ gàba máa tọ́lì kàpàlì gàba, ní orúkọ Jésù, Olúwa torí mi bẹ̀rẹ̀. Màlúù gàlíkèrè, Olúwa torí mi bẹ̀rẹ̀. Olúwa táyé mi bẹ̀rẹ̀. Olúwa torí mi bẹ̀rẹ̀. Olúwa táyé mi bẹ̀rẹ̀. Olúwa torí mi bẹ̀rẹ̀. Ohun ìyanu, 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 ohun ìyanu. Ìta yóò fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Ìta yóò fi mọ̀ pé ìwọ ni alágbára. Ìta yóò fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Ètò ohun ìta yóò fi mọ̀ pé ìwọ ni alágbára lórí ayé mi. Olúwa torí mi bẹ̀rẹ̀, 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 bẹ̀rẹ̀ wọn alágbára. Àní bẹ̀rẹ̀ wọn alágbára lórí ayé mi. Àwọn ọmọ gbàdúrà sẹ́. Olúwa bẹ̀rẹ̀ wọn alágbára lórí ayé mi. Olúwa bẹ̀rẹ̀ wọn alágbára lórí ayé àwọn ọmọ mi. Olúwa bẹ̀rẹ̀ wọn alágbára lórí iṣẹ́ mi. Ohun ògo ńlá tí ó fi ògo mi hàn. Á máa ṣàdàbà tí ó fi ẹwà rẹ̀ hàn lórí ayé mi. Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀. Àwọn ọmọ gbàdúrà. Olúwa bẹ̀rẹ̀. Àní kò gbàdúrà. Olúwa bẹ̀rẹ̀. Olúwa torí mi bẹ̀rẹ̀ ohun rere láyé ní orúkọ Jésù. Ó yá, torí mi bẹ̀rẹ̀ lórí tí mo wà yìí ní orúkọ Jésù. Olúwa torí mi bẹ̀rẹ̀ ohun tí ò tí ì ṣẹlẹ̀ rí, ohun tí ayé ò gbọ́ rí. Ó yá, ó yá o. Olúwa torí mi bẹ̀rẹ̀ ohun tí ayé ò tí ì gbọ́ rí. Àní pé orúkọ Jésù, àní pé orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa tí orí mi bẹ̀rẹ̀ ohun rere. Olúwa tí orí mi bẹ̀rẹ̀ ohun rere. Olúwa tí orí mi bẹ̀rẹ̀ ohun rere. Màlúù gàgàbà màsú tòtòlìà màlúù gàgàbà rakatalia màdùgàbà màtúgẹ̀dẹ̀bò màlíkẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Gbàdúrà sẹ́. Olúwa tí orí mi bẹ̀rẹ̀ ohun rere. Ó yá, gbàdúrà. Onígbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Àníṣe torí mi bẹ̀rẹ̀. Olúwa torí mi bẹ̀rẹ̀. Olúwa torí ayé mi bẹ̀rẹ̀. Olúwa torí ayé àwọn ọmọ mi bẹ̀rẹ̀ ní orúkọ Jésù. Olúwa torí mi bẹ̀rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Auntie, Isaiah chapter 49, verse 1 to 15, no, verse 13 to 15. Isaiah chapter 49, verse 13 to 15. Mo fẹ́ kọ́ lọ́run kó torí ẹ̀ bẹ̀rẹ̀ o. Oṣù tí ń lọ nìyẹn. Oṣù tí ń lọ nìyẹn. Ó dẹ kó orí tiẹ̀ ṣiṣẹ́. Ó dẹ agbára tó ní kó máa ṣe, kó máa ṣe tì. Agbára náà kó ṣègbè ẹnìkan bá ṣe ń kọrin yẹn. Mo rí pé Ọlọ́run ti vacuum cleaner àti ẹ̀ ní kò tẹ̀ ṣe ìgbálẹ̀ pé kí wọ́n fa gbogbo ohun tó ń bẹ́nu ayé rẹ, ọ̀run yóò gbà jáde. Gbogbo ohun táyé ti bọ́ ayé ẹ̀, ọ̀run kó gbà jáde. Ohun tó di ẹ̀, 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 tó jẹ́ kó rí yanu, ọ̀run kó gbà jáde. Ọ̀run kó gbà jáde. Ọ̀run kó gbà jáde. Ohun tó wà nú ayé ẹ̀, pàǹtí ayé táyé gbá sí ọ, pàǹtí àṣetì táyé gbá sórí ayé ẹ̀, ní orúkọ Jésù, ọ̀run kó gbà jáde. Wàgàdà àgàdà wàhílà àfàdúgàbàyè mọ̀nbókà píúdàgàbà. Gbogbo táyé, gbogbo ń ta agbáta tó ní fa ayé rẹ ṣe lẹ̀, tó ní fa ayé rẹ ṣe ibi tó ń da ìdọ̀tí sí, rókàtà àkìtàn, gbogbo agbára tó fi ayé rẹ ṣe àkìtàn, Màlúndé gàdìàdà màlúùlà bàdìàdà, gbogbo agbára tó fi ayé rẹ sí àkìtàn ọ̀hún, ní orúkọ agbára náà kó bàjẹ́ o. Lórúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Mo gbàdúrà àǹdẹ́dẹ̀dẹ̀gẹ́dẹ̀ ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí gba ayé rẹ. Agbára Ọlọ́run kó gba ayé rẹ má. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ sáré bá mi kà á, Isaiah chapter 49 verse 13 to 15.
13 to 15. Kọrin, ẹ̀yin ọ̀run, kí o sì yọ̀, ìwọ ayé.
Bẹ́ẹ̀ni.
Bú jáde nínú orin, ẹ̀yin òkè ńlá, nítorí Olúwa ti tú àwọn ènìyàn rẹ̀, Olúwa ti tú àwọn ènìyàn rẹ̀ nínú, yóò sì ṣàánú fún àwọn olùpọ́njú rẹ̀. Ṣùgbọ́n Síónì wípé, Olúwa Olúwa mi sì ti gbàgbé mi.
Wọ́n ti gbàgbé mi.
Obìnrin á lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí, tí kì yóò fi ṣe ìyọ́nú sí ọmọ inú rẹ̀? Lóòótọ́, Ṣùgbọ́n èmi kì yóò gbàgbé rẹ.
Wọ́n lè gbàgbé. Hallelujah, hallelujah. Mo ríre, mo ríre, mo ríre gbà. Ó ṣe mí lóore. Ah.
Mo ríre gbà.
Ó ṣe mo ríre, mo ríre, mo ráàánú gbà sá.
Ó ṣe mí lóore.
Bàbá. Ó yá, mo ríre, mo ríre, mo ráàánú gbà sá o.
Ó ṣe mí lóore.
Óyá, óyá, óyá. Mo ríre, mo ríre, mo ráàánú gbà sá. Óyá, óyá, óyá o. Óyá, mo ríre, mo ríre, mo ráàánú gbà o.
Ó ṣe mí lóore.
Bàbá, lórúkọ Jésù, mo ríre, mo ríre, mo ráàánú gbà o. Ó ṣe mí lóore.
Mo ríre gbà.
Mo ríre, mo ríre, mo ráàánú gbà o.
Ó ṣe mí lóore. Mo ríre gbà.
Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi, agbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi, agbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ai! Lórúkọ Jésù Kristi, agbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Óyá, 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 wá fọ̀rọ̀ mi ṣèyanu. Bẹ́ẹ̀ni, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Óyá o, wá fọ̀rọ̀ lórúkọ Jésù.
Wá fọ̀rọ̀ mi ṣèyanu.
Óyá, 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 lórúkọ Jésù, orí rẹ̀ gbà láyé.
Wá fọ̀rọ̀ mi ṣèyanu.
Óyá o, lórúkọ Jésù. Anàlàbà kọ́tò tó yàgàbà lórúkọ Jésù. Ọ̀rọ̀ mi kó já sọpẹ́ kàtàyà kàtà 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 kàtà. Ó yá, gbàdúrà ragaba kàtà yà kàtà yà kàtà lórúkọ Jésù. Ánìlẹ̀ òkùnfà lórúkọ Jésù. Ológo wákàtí kàtà yàrá. Ó yá, lórúkọ Jésù. Ó yá, gba ògo rẹ, gba ohun ayọ̀ rẹ láyé. Ó yá, láàrin ẹbí, ògo rẹ kó tú jáde, kó tọ̀ bí òrùn àkàtà yàrá. Andalaba kó tó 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 yàrá kó tó yàrá lórúkọ Jésù. Óyá, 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 óyá. Ah! Lórúkọ Jésù. Andele pálí àbá ọ̀ṣàkàyà. Ìyanu kó bẹ̀rẹ̀ lórí ayé rẹ, lórí ayé rẹ, láàrin ẹbí. Ó yá, gbàrí rẹ sẹ́. Ó yá, andele boko pa. Olódùmarè bẹ̀rẹ̀ ìyanu rẹ sẹ́. Andele bá ṣúdà kàbá. Ó yá, gbàrí rẹ.
Kó porúkọ Jésù, ohun àmúṣògo, ohun àmúṣẹwà, Olúwa fi lé mi lọ́wọ́. Ó sọ pé ó ní Síónì sọ pé Olúwa ti gbàgbé òun. Ó ní ìjẹ́ Ọlọ́run wa lè gbàgbé àwọn tí ẹ̀ yẹ? Ẹ kó porúkọ Jésù, ohun àmúṣògo, ohun àmúṣẹwà, ohun tá mo ní ṣe rí nǹkan mìíràn tó jẹ́ kéèyàn gbàdúrà. Bóyá o mọ̀ pé ológo, bóyá o mọ̀ pé o lè ju nǹkan bẹ́ẹ̀ yẹn lọ. Ẹni tó bá mọ̀ pé òun lógo, òun lè ju ibi tó wà lọ, wàá fara gbà ní. Ṣé Ọlọ́run máa ń gbọ́ àdúrà? Mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run ń gbọ́ o, àbẹ tí ò bá ń gbà á. Mo ti gbà títí títí ọ̀pápá, mo ti gbà pé ò ní ìgbàgbọ́ nǹkan tó ń sọ. Mo ti gbàdúrà, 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 mo ti sọ fún Ọlọ́run títí títí, mi rí nǹkan kan. Bóyá ò ní ìgbàgbọ́ lóhun tó ń sọ jáde lẹ́nu. Tó o bá ní ìgbàgbọ́ lóhun tó ń sọ, ó dẹ́ kó rí gbà. Ọlọ́run, mo ṣe kéré tó yìí o, èmi mọ̀ pé ohun tó ibi tí mo wà lẹ́ni kékeré tí mo wà yìí, àdúrà ni. Ibi tí mo sì ń lọ, ibi ńlá yẹn tí mo ń lọ, àdúrà sí ni. Kò sí ò lè ṣe kó o má gbàdúrà, àbẹ́ni tó bá ń tara rẹ̀. Bó o bá mọ̀ pé ojú bẹ́ẹ̀ yẹn lọ, àníṣe ohun àmúṣògo, ohun àmúṣẹwà, màlúùdàgàbà, Olúwa mú lé mi lọ́wọ́. Ó ní, "Sing, O heaven, and be joyful, O earth. Break forth into singing, O mountain, for the Lord has comforted his people." The Lord has comforted his people and will have mercy upon the afflicted. He will have mercy upon the afflicted. Ó ní òun ó ṣàánú fún àwọn tá a ti pọ́n lójú. Ìṣẹ́jú 10 mo ní a ó ṣòro ọ̀fẹ́. Ìṣẹ́jú 10 a ó ṣòro ọ̀fẹ́. Ṣùgbọ́n ní ìṣẹ́jú 10 ta níyẹn, mo fẹ́ kó jálábùkún fún ọmọnìkejì ẹ. Mo fẹ́ kó pèèyàn wọnú àdúrà yìí ní ìṣẹ́jú 10 ta níyẹn. Ìṣẹ́jú lágbára Ọlọ́run, ìṣẹ́jú 10 ni a ó sì ṣòro ọ̀fẹ́. Mo fẹ́ kó pèèyàn wọlé, mo fẹ́ kó ní ìṣẹ́jú 10 yẹn, mo fẹ́ kó gbàgbé, mo fẹ́ kó gbà pé nǹkan kan tọ́ sí ọ. Mo fẹ́ kó gbà pé nǹkan kan tọ́ sí ayé mi. Ohun ògo tọ́ sí mi. Ó ní he will have mercy. Ẹ bá mi kà lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi kà verse 13 yẹn, àǹtí, verse 13 yẹn, verse 13 yẹn.
Hallelujah.
Hallelujah.
Kọrin, ẹ̀yin ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Kí o sì yọ̀, ìwọ ayé. Bú jáde nínú orin.
Bú jáde o.
Ẹ̀yin òkè ńlá. Nítorí Olúwa ti tu àwọn ènìyàn rẹ̀ nínú.
Bẹ́ẹ̀ ni.
Yóò sì ṣàánú fún àwọn olùpọ́njú rẹ̀.
Ó ní.
Síónì wípé, Olúwa ti kọ̀ mí sílẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Olúwa mi sì ti gbàgbé mi.
Ó ló ti gbàgbé òun.
Obìnrin a lè gbàgbé ọmọ ọmú rẹ̀ sí bí kì yóò ti ṣe ìyọ́nú sí ọmọ inú rẹ̀? Lóòótọ́ wọ́n lè gbàgbé.
Wọ́n lè gbàgbé.
Èmi kì yóò gbàgbé rẹ.
Ó lóun ò kì yóò gbàgbé rẹ̀. Ọlọ́run má gbàgbé mi. Ọlọ́run má gbàgbé mi. Ọlọ́run má gbàgbé mi sá. Ọlọ́run má gbàgbé mi. Lọ́wọ́lọ́wọ́ nígbà ìpọ́njú ọ. Nígbà ìpọ́njú ayé mi. Ọlọ́run má gbàgbé mi. Óyá Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́.
Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́.
Ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́ bàbá sẹ́.
Ọlọ́run mi, wá ràn mí
Kọrin ẹ, mo rí àpò yìí, àpò bí àpò dọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní kí ló ń tún jẹ́ dọ̀ọ́? Àpò bẹ́ẹ̀ pé ènìyàn gbé àpò yẹn, ó gbé sórí. Àpò yẹn, àpò kò ń ṣàpò túwó, kò ń ṣàpò kékeré, àpò tó tóbi, àpò ńlá ló gbé sórí, àpò ńlá, àpò ńlá bẹ́ẹ̀ pé ẹrù yẹn. Mo porúkọ Jésù lọ́wọ́lọ́wọ́, gbogbo ohun táyé gbèrú ọ̀, ohun táyé ní kó máa gbé káàkiri, lórúkọ Jésù, ohun táyé gbèrú ọ̀, ohun táyé ní kó máa gbé káàkiri, ohun tí ayé gbèrú ọ̀, mo gbàdúrà fún ọ níwájú Ọlọ́run ni Ọlọ́run ti ń sẹ̀rù wo kalẹ̀. Lórúkọ Jésù, ohun táyé gbèrú ọ̀, ohun táyé ní kó máa gbé kiri, ó sọ pé ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́, èyí tí a dẹrù wúwo lórí. Ó ní àjàgà òun rọrùn, ó ní ẹrù ó sì fúyẹ́. Ìdí tó fi wá rèé. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, gbogbo ẹrù tá a bá gbé wọ ayé rẹ, kọ́lọ́run kó sọ ọ́ lónìí. Gbogbo ẹrù tá a gbérù ọ́ tó ní kó máa gbé káàkiri, gbogbo ẹrù ìtìjú àtàṣetì tí ayé gbérù ọ́, gbogbo ẹrù àmúbọ́ tí ayé gbérù ọ́, ní orúkọ ọba tó ń ṣẹrù wọ ẹni kalẹ̀ láyé, ọba tó ń sọ ẹrù wọ ẹni kalẹ̀ láyé, ní orúkọ Jésù, ẹrù yẹn lórúkọ Ọlọ́run kó gbà sọ. Lórúkọ Jésù, Ọlọ́run kó gbà sọ. Gbogbo ẹrù tá a gbé wọ ayé rẹ tó gbé dání, gbogbo ẹrù tá a gbé fún ọ tó ní kó máa rù káàkiri, gbogbo ẹrù tá a gbé fún ọ tó ní kó máa fi ṣògo, gbogbo ẹrù àṣetì àtàmúbọ́, gbogbo ẹrù ìtìjú èyí tí ò fi jẹ́ kó rọ́nà àbáyọ, ní orúkọ Jésù, gbogbo ẹrù ìtìjú tí ò fi jẹ́ kó rí ọ̀nà àbáyọ, ní orúkọ Jésù, lórí ayé rẹ lónìí, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbà dànù.
Àmín Jésù.
Mo pa ní àṣẹ, ìwọ tí a gbé ẹrù lórí, ìwọ tí a gbé ẹrù ìtìjú lé lórí, ìwọ tí a gbé ẹrù àmúbọ́lé lórí, ní orúkọ Jésù, má rọ, má ṣe rere láyé. Gbogbo ẹrù tí a gbé wọ ayé rẹ, Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa gbà dànù. Oyè, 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 ẹsẹ̀ ní orúkọ Jésù. Ah, manana nígbà gbogbo ohun yìí, ó ní ẹrù ìran ni, ó ní ẹrù ìran ni, ẹrù ìran, ẹrù ìran, a generation load. Wá mi nígbà ká pàwùdà, ó ní ẹrù ìran rèé. Ai màkàlíà mo sọtòlíàbà, torí pé o ti bá Jésù, o ti wọnú ìran Jésù. Àbí tó o bá ti fàyè, wọ́n tó bá ti fàyè ẹ̀ fún Jésù, ẹni tí ò fàyè ẹ̀ fún Jésù, ó dẹ́ kó máa gbẹ́rù kẹ́kẹ́ káàkiri. Nígbà tó bá ti fi ayé rẹ fún Jésù, Bíbélì sọ pé ohun àtijọ́ ti kọjá lọ, ó sì ti di ohun ọ̀tun. Máa ń tàtà téyàbà, torí pé o ti fi ayé rẹ fún Jésù, wàlíàbà màtótòlíàbà, ó ti jí ọmọ Ọlọ́run, màsótótòlígàbà màlúkẹ pẹrẹdà, ní orúkọ Jésù, ó yá, ẹrù yìí lórúkọ kókò lórí ayé rẹ. Lórúkọ Jésù, ẹrù ìkókò lórí ayé rẹ. Ní orúkọ Jésù, ẹrù ìkókò lórí ayé rẹ. Ní orúkọ Jésù, ẹrù kókò lórí ayé rẹ. Ẹrù tó gbá ọmú, ẹrù tó sọ ọ́ di aláìmọ̀ṣe, ẹrù tó sọ ọ́ di aláìlógo, ní orúkọ Jésù, ẹrù tó di ayé rẹ mọ́ wá, ẹrù tí ò fẹ́ kó kọjá lọ síbi ayọ̀ rẹ, mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Mìgàdì àbírù kò pèlìyàdá mo fọ́ di àbàdìgàbà, ó yá, ẹrù yìí kò ṣègbè. Ó yá, lórúkọ Jésù, àjàgà ọrùn rẹ kó já dànù. Ó àjàgà ọrùn rẹ kó já dànù. Àjàgà ọrùn rẹ kó já dànù. Àṣẹ Olúwa ni àjàgà ọrùn rẹ kó já dànù. Àjàgà ọrùn rẹ kó já dànù. Ó yá, kó já dànù. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ rẹ kó já. Ó yá, kó já. Ó yá, kó já. Ó yá, kó já. Agbára tó bá ojú rẹ kó ṣègbè. Agbára tó ń bọ ọjà kó ṣègbè. Ó yá, ohun ayé rẹ kó gbọ́ ohùn Ọlọ́run. Ó mi kú la píwúrà sí ìdàgàbà. Ayé rẹ kó gbọ́ ohùn Ọlọ́run. Ọba tó sọ̀rọ̀ tí igi kédárì tó fàyà, ọba tó sọ̀rọ̀ tí òkú pupa pínyà, Mikalia, ọba tó sọ̀rọ̀ jáde tí Jẹ́ríkò wó dànù tìpìlẹ̀tìpìlẹ̀, ní orúkọ Jésù, mo ní kó sọ̀rọ̀ agbára jáde. Ó yá, ayé rẹ kó gba ìyanu. Ó Baganda limbrono kopoya. Ọwọ́ àṣẹ ti kú lórí ayé rẹ̀. Ọwọ́ àṣẹ ti kú lórí rẹ̀. Ọwọ́ àṣẹ ti kú nílé rẹ̀. Ọwọ́ àṣẹ ti kú nínú ayé ọmọ rẹ̀. Mo ní kó rí rẹ̀ gbà. Mo ní kó rí àánú gbà. Mo ní kó rí ògo lò. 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 Mo ní kó gba ògo rẹ̀. Mo ní kó wọ bí ìyanu lọ. Mo ní kó wọ bí ire lọ. Mo ní kó bí ògo lọ. Ògo kó bú jáde. Ẹwà kó fara. Ìyanu kó ṣẹlẹ̀. Kó rí gbà. Mo ní kó rí gbà. Ohun tó fi wọnú àdúrà yìí wá, ohun tó lé ọ wọnú àdúrà yìí kò ní bá ọ jáde. Ohunkóhun tó bá lé ọ wọnú àdúrà yìí, lígà bàkútà yàrá, Ọlọ́run kò gbé mi ní orúkọ Jésù, kò gbé mi. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ọ̀rọ̀ mi tọpẹ́, ọ̀rọ̀ mi. Máa ṣe orí ọ̀fẹ́ lẹ̀ sí yìí. Ọ̀rọ̀ mi tọpẹ́ sẹ́. Láàrin ẹbí sẹ́ o, ọ̀rọ̀ mi tọpẹ́ sẹ́. Ọ̀rọ̀ rẹ tọpẹ́ láyé, ọ̀rọ̀ mi tọpẹ́ sẹ́. Nítorí sẹ́, torí pé Olúwa o, ọ̀rọ̀ mi tọpẹ́, ọ̀rọ̀ mi tọpẹ́. Mo ní ọ̀rọ̀ rẹ tọpẹ́ láyé o. Mo ní ọ̀rọ̀ rẹ tọpẹ́. Óyá, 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 ọ̀rọ̀ rẹ tọpẹ́ láyé sẹ́. Ọ̀rọ̀ mi tọpẹ́, Olódùmarè o. Ọ̀rọ̀ rẹ tọpẹ́. Orí torí sẹ́, torí Olúwa o, ọ̀rọ̀ mi tọpẹ́ o, ọ̀rọ̀ mi tọpẹ́ o. Láàrin ẹbí, ọ̀rọ̀ rẹ tọpẹ́ o. Ọ̀rọ̀ rẹ tọpẹ́, ọ̀rọ̀ mi tọpẹ́ o. Gbé omi yẹn sókè. Agbára tó pọ̀ nípa àtagbá ìtí ń ṣe agbára Ọlọ́run Olódùmarè. Mo rán omi yìí níṣẹ́ lónìí. Mo rán omi yìí níṣẹ́, omi tó gbé dání yẹn. Ìwọ tó bá lómi, gbé ọwọ́ lé ara rẹ. Mo rán omi yìí níṣẹ́ ní orúkọ Jésù Kristi pé bó o bá ti mú kó di ìyanu àgọ́ ara rẹ̀.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, omi kó mú ìyanu wá.
Àmín Jésù.
Agbára Ọlọ́run kó bà lé omi yẹn.
Àmín.
Agbára Ọlọ́run kó bà lé omi yẹn.
Àmín.
Mo ní kó rí ohun ògo.
Àmín.
Mo ní kó rí ìyanu.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ní ìṣẹ́jú kan, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní ìṣẹ́jú kan, fẹ́nu ara rẹ sọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tí ì sọ tèmi, ohun tó ń ṣe mí, ẹ̀ sọ, ẹ̀ bá mi sọ nǹkan tó ń ṣe mí. Ó yá, fẹ́nu ara rẹ wí tiẹ̀. Fẹ́nu ara rẹ wí, ó fẹ́ fẹ́nu ara rẹ sọ jáde. Ẹ bóyá ò tí ì sọ, jẹ́ kí n sọ tèmi. Sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyẹn. Sọ fún Ọlọ́run lọ́wọ́ ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ sí ọ, ohun tó fẹ́ kó dé. Ẹ fẹ́nu ara rẹ wí. Níbo ló ti fẹ́ ti rí ìyanu? Níbo fẹ́ ti rí ògo? Níbo fẹ́ ti rí agbára Ọlọ́run? Mo fẹ́ kó fẹ́nu ara rẹ sọ bí tó wà yẹn. Fẹ́nu ara rẹ wí. Olódùmarè yóò gbọ́. Ẹ o, ẹ o, yóò gbọ́, yóò gbọ́, yóò gbọ́, yóò gbọ́, yóò gbọ́, yóò gbọ́, yóò gbọ́. Ọba tí ń gbọ́ àdúà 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 yóò gbọ́. Fẹ́nu ara rẹ wí, fẹ́nu ara rẹ sọ, fẹ́nu ara rẹ wí, fẹ́nu ara rẹ sọ. Kó rí bẹ́ẹ̀ fún ọ, kó rí gbà, kó rí ṣe, kó rí lò, kó rógo lò, kó rógo lò láàárín àwọn èèyàn, kó rógo lò. Ohun tó ti ń wá káàkiri yẹn kó dé kíákíá. Ohun tó ti ń gbà ládùúà, ohun tó wí jáde yẹn kó tẹ̀ lọ́wọ́. Ìrètí rẹ ò ní bọ́ omi. Mo gbàdúrà fún ẹnìkan bẹ́ẹ̀ o. Ẹnìkan ni mo gbàdúrà fún ẹ o. Mo ní lórúkọ Jésù, ohun tó ń retí pé àà Olúwa, mò ń retí báyìí, kò ní bọ́ omi. Ìrètí rẹ, mo tún sọ lẹ́ẹ̀kan sí pé à tó bá dọjọ́ báyìí, nǹkan báyìí mò ń fẹ́.
Tó bá dọjọ́ báyìí, nǹkan báyìí mo fẹ́ kó ṣẹlẹ̀. Tó bá dọjọ́ báyìí, nǹkan báyìí mo fẹ́ rí gbà. Mo wá pa ní àṣẹ, ìrètí ẹ yẹn kò ní bọ́ omi. Lórúkọ Jésù, ìrètí rẹ kò ní bọ́ omi. Lórúkọ Jésù, kò ní bọ́ omi. Lórúkọ Jésù, ìrètí rẹ kò ní bọ́ omi. Ah, magada kudagabaya, ìrètí rẹ kò bọ́ omi. Ohun tó ń retí kò rí gbà, ohun tó ń fẹ́ kó rí ṣe, bẹ́ẹ̀ ni ó rú, bẹ́ẹ̀ ni ó sì rí. Àmì rẹ fún ọ láyé, ọwọ́ rẹ kàn án. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú níjọ́ Tuesday lágbára Ọlọ́run ní aago 10, 10 ní London, 10 ní Nàìjíríà, bọ̀lá aago 5 níbí. Ṣùgbọ́n mo fẹ́ ká rántí pé a ní àdúrà kan, a ní àdúrà mẹ́ta, àdúrà ọjọ́ 3 níwájú wa, 3 days prayer that a ṣe mo ṣàṣà ta ní ká gbà. Ohun tí mo ní ká gbàdúrà ni pé kó mú aṣọ yẹn sínú ìrì, kó mú aṣọ yẹn sínú ìrì, kó wá mú aṣọ yẹn wọlé, á wá gbàdúrà sí i. Ẹ mo ti sọ tipẹ́tipẹ́, ṣùgbọ́n mo fi síbì kan ni. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, a máa gbàdúrà yẹn bẹ́ẹ̀ ní oṣù tá ń bọ̀ yìí, máa jẹ́ ká gbọ́. Ṣùgbọ́n ká tó gbàdúrà yẹn, mo ní ká yin Ọlọ́run fún ọjọ́ kan. Ọjọ́ kan yẹn láà yin Ọlọ́run ká tó wọnú àdúrà yẹn lọ. Á yin Ọlọ́run fún ọjọ́ kan. Mi ìgbàgbé o. So lágbára Ọlọ́run, màá jẹ́ ká mọ̀ bóyá ní ọ̀sẹ̀ tí bọ̀ á kọ nǹkan tá a kọ̀ máa kọ́ ni pé á kọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, á kọrin ìyìn, á fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lágbára Ọlọ́run, á kọrin ìyìn. 6 a.m. is a English section. 6 a.m. is English section prayer section. But I'm talking about you. We have two sections a day. English section, 6 a.m. American time, Eastern time, and 9 p.m. Eastern time, Monday to Friday, which is English. Èyìnbó gbóyìnbó ni English, yeah. Monday to Friday. But Tuesday, every Tuesday, 5 p.m., we have that Yoruba section. Tuesday, Tuesday. Oh, 6 a.m. that you are talking about is those in London. Àwọn tó wà ní London yẹn, àwọn tó wà Nigeria, London ní 6 a.m. Nigerian time and London time. That's 6 a.m. Monday, Wednesday, and Friday. Those in Nigeria, but those in America, 6 a.m. is English section, Monday to Friday, and 11 also. So 6 a.m. you are talking about, okay, this Yoruba section, 6 a.m. Monday, Wednesday, and Friday, 6 a.m. London and Nigeria. The Lord Jehovah God. So wake up, and most of ẹ jẹ́ ká jí wọn pé gbogbo wa a máa ń sùn gbàgbé. Ẹ má jẹ́ ká, ẹ jẹ́ ká jí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Sọ fọ́mọ ẹnìkejì ẹ, ìyanu á sì ṣẹlẹ̀ lórí ayé ẹ. Ìyanu á sì ṣẹlẹ̀. Mo fẹ́ ká múra sí o. Mọ̀ pé kò sẹ́ni tó mọ wá sínú àdúrà yìí tí Ọlọ́run ò ní fọwọ́ kan tó bá fi gbàgbọ́ wá. Májẹ̀mú ni o. Kò sí ogun tí Ọlọ́run ò ní ṣẹ́. Wọ́n ṣàfara ẹ balẹ̀. Kò sí ẹni náà tí ayé ò ní yí padà. Ó di dandan. Ohun tí mo dá mi lójú ni o. Májẹ̀mú ni o. Májẹ̀mú ni. Ìwọ tó bá ti fọ kó wá ti ní ìgbàgbọ́, kò sí ogun náà tí ogun náà ò ní wọlẹ̀. Tí wọ́n bá tiẹ̀ tó ti tú ọ̀nà tiẹ̀ ṣe, tó bá wọnú àdúrà yìí wá, ogun yà lọ. Ìwọ ṣáà ti wọ ọ̀nà tiẹ̀, ìwọ ni wọ ọ̀nà tiẹ̀ ṣe tiẹ̀, kó wá wọnú àdúrà yìí wá, wàá rí pé ogun yà wọgbó ni, ogun yà fi ayé ẹ lẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa, májẹ̀mú ni o, ó sì rí ìyanu. So àdúrà wa ni ẹ̀yin tẹ́ wà ní London, mo Manchester, we are working on Manchester. Ẹ má bínú, ẹ má bínú gbà. Peckham, the date is there on the 9, on the 9 of September is Peckham. Brighton, remember I don't right, Brighton or Britain, on the second, lágbára Ọlọ́run, on the second. And by God's grace, I'm going to have a flyer and I was going to be out there. And also I'm going to be around that area, around Dagenham area. It's not Dagenham. It's not Dagenham, around that area. There's a church there. I'm coming there on the second that I'll have a night prayer there with them. And also on Sunday, I'm going to be, by God's grace, I'm going to put it out there. Just watch out for the address and everything there. So just watch out. But look at down the screen, you can see the address there. And also those in Canada, by God's grace, let's work things together by God's grace. Àmọ́ pé Olúwa tó rán mi níṣẹ́, ó rán mi sí ọ ni. Ìwọ tó bá ti pàdé mi, ó dọ̀ kó rí ẹnìkan rán èmi níṣẹ́. So Tó o bá pàdé mi, ó rán mi sí ẹnìyẹn. Ohun tí mo gbàgbọ́ ní, tó o bá fi lè pàdé mi, ó rán mi sí ẹnìyẹn. Ẹ mọ̀ pé ìyanu á sì ṣẹlẹ̀. Kò sí ogun tó sì gbé wá síwájú Olódùmarè kí Ọlọ́run tí Ọlọ́run ò ní ṣẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run.
Àmín Jésù.
Ohun tó rí ní kúmọ̀.
Àmín Jésù.
Ohun tó ṣẹlẹ̀ nínú ayé ẹnu àdúrà yìí kó di mímọ̀.
Àmín Jésù.
Gbogbo agbára tó ní pé kò ní ṣeé ṣe, gbogbo agbára tó ní pé ò ní ríre yẹn, agbára náà kó wú ọlẹ̀ dànù.
Àmín Jésù.
Agbára náà lórúkọ Jésù kó wú ọlẹ̀ dànù.
Àmín.
Ire náà kó fara hàn. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Ayọ̀ rẹ kó dé.
Àmín.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ fi sọ́kàn o, níjọ́ Tuesday lágbára Ọlọ́run, Monday ní alẹ́ Sunday làdúrà ti bẹ̀rẹ̀ ní Amẹ́ríkà, 6 a.m. in London. God bless you, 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 God bless you.
Oh, you actually bought that car online yesterday.